الله أرسلت للأمم. سلامي على من قال يا ربي أمتي أجره من النيران قال نعم نعم. أجره من النيران قال نعم نعم.
أيا من أتى ذنبا وقارف ذلة، ويا من يرتجي الحسنى من الله والقربى، تعاهد صلاة الله في كل ساعة على خير مبعوث وأكرم من نبى. ويكفيك هما أي هم تخافه، ويكفيك ذنبا جئت أعظم به ذنبا. ومن لم يكن يفعل فإن دعاءه يجري قبل أن يرقى إلى ربه حجبا.
أحبك يا رسول الله حبا يقربني إلى الرحمن قربا.
نعم.
ويكفيني من العقبى نجاة إذا حشر الفتى مع من أحب. إذا حشر الفتى مع من أحب.
Gbogbo àwa ìjọ Anabi Muhammad
صلى الله عليه وسلم.
Apá bí ni wọ́n ti yòǹbó ànábì. Lápá bí ẹ̀ yòǹbó ẹ̀ jákèjó.
أحبك يا رسول الله حبا يقربني إلى الرحمن قربا.
Wá.
ويكفيني من العقبى نجاة
إذا
إذا حشر الفتى مع من أحب. أحبك يا رسول الله جهرا وفي سري وفي صحوي ونومي.
Gbogbo wa níbí.
Gbogbo wa níbí.
Jòkó ká panupọ̀ lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Ká ní bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Bá ti wí mọ́ náà ní.
بسم الله الرحمن الرحيم.
Káwí lẹ́ẹ̀kan sí i.
بسم الله الرحمن الرحيم.
Allahumma salli.
اللهم صل.
Ala sayyidina Muhammadi.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa ashabihi.
وأصحابه.
Wa sallim.
وسلم.
Àmín.
أحبك يا رسول الله جهرا وفي سري وفي صحوي ونومي.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Tó o bá rí ara ẹ ní ọlọ́pẹ́, dúpẹ́ dáadáa.
Alhamdulillah.
أحبك يا رسول الله جهرا.
Ọmọ ajídọ́gbọ́n.
وفي سري وفي صحوي ونومي.
Àjàlá. Kí ló bí ọpẹ́ wa?
Kí ló bí ọpẹ́ wa?
Ọlọ́run fún rẹ̀.
Ọlọ́run ọba fún ara rẹ̀.
Ó gbé aṣọ ọ̀mọ̀nà, ó gbé wọ̀ wá.
Ó gbé wọ̀ wá.
Bá a ti sínú táyìn.
Tá a sínú tán.
Gbogbo wàhálà tẹlòmíín ṣe lójú ọ̀sán tí ò jẹ tí ò mu. Lálàfo wákàtí kan lẹ́yìn ìsinu.
Lẹ́yìn sínú.
Ó ti bá gbogbo ẹ̀ jẹ́.
Ó ti bá gbogbo ẹ̀ jẹ́.
Ó ṣe wàhálà ṣòfò.
Ó sì wàhálà ṣòfò.
Kò jẹ kò mú lóòótọ́.
Èyí jẹ́ kó.
Àmọ́ kò lérè tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
أحبك يا رسول الله جهرا.
Látara kíni?
Látara kíni?
Látara ìfojú di Ọlọ́run.
Ìfojú di Ọlọ́run. Allah.
Gbogbo ẹni náà tí bá ti ń ṣe tọ́lọ́run ò fẹ́, ó ní kí lọ́lọ́run ó ṣe nù.
Allah.
Àwọn èèyàn gan bẹ́ni tí òtún abá ní kí là á ṣe.
Ìfojú di wá.
Ṣèbí Yorùbá ní ẹni bá ní kí là á ṣe là á ṣe hàn.
Làwọn ṣe hàn.
Njẹ́ tọ́lọ́run bá ṣe hàn ọ́, agbára rẹ̀ ò ní ká mọ́.
وفي سري وفي صحوي ونومي.
Jùlùsí.
جلوسي قيامي أو منامي بليلتي.
Jẹ̀mọ́.
على حب طه كلها لمحمد.
Lẹ́yìn gold jùlùsí.
جلوسي قيامي أو منامي بليلتي.
Aláhùn bí.
على حب طه كلها لمحمد.
Bẹ́ẹ̀ yóò bá ní béèrè bínú Ọlọ́run.
Tí ò bá ní béèrè bínú Ọlọ́run.
Kò ní máa fi tí ń bí Ọlọ́run sí ayọ̀yọ̀.
Kò ní bí sáyọ.
Tí bá ń bí Ọlọ́run nínú.
Tí ń bí Ọlọ́run ọba nínú.
Kò ní gùn lé pé lòun ó máa ṣe ní tòun.
Bẹ́ẹ̀.
جلوسي قيامي.
Bẹ́ẹ̀ ti sínú tó ẹlòmíì ti gba ọtí yó.
Ó ti gbọ́
أو منامي بليلتي.
Ó sínú tó báyìí, ó fa ọtí lé ní.
Bẹ́ẹ̀ ni.
على حب طه كلها لمحمد.
Bẹ́ẹ̀ bá yòǹbó ẹ̀ tí mo ní fún yín lánàá ní fún ẹ mọ́ lónìí.
جلوسي قيامي.
Mo sì kó wá lóòótọ́.
أو منامي بليلتي.
Mo dúpẹ́ Ọlọ́run kí n rí àdéhùn mi pé.
على حب طه كلها لمحمد.
Ìjókòó tí èèyàn bá ń jókòó.
Tí wọ́n bá ń jòkó.
Ẹ̀gbọ́n ráṣù máàlíkà kọ̀lìbùkà wọ́n wà kìtùkà.
Téèyàn ń jòkó. Allah.
Nǹkan méjì tó bá ti lè ṣòfò fún ẹ̀dá.
Ó ṣòfò fẹ́ dà.
Gbogbo ayé ló sì ṣòfò.
جلوسي قيامي.
Wòzírì.
أو منامي بليلتي.
Ayé anabi Muhammad.
على حب طه كلها لمحمد.
Àwọn ọ̀rẹ́ anabi ò tí ì dé. Ẹni bá yóò bá anabi ò ní ṣòfò.
على حب طه
Jùlùsí.
جلوسي قيامي أو منامي بليلتي.
Aláhùn
على حب طه كلها لمحمد.
Ẹwí.
على حب طه كلها لمحمد.
Àwọn àáfàá wa.
Àwọn àfáà wa.
Bàbá wa àgbà, bàbá wa Aláàjì àgbà.
Àwọn alájí àgbà.
Jùlùsí.
جلوسي قيامي أو منامي بليلتي.
Bàbá tó ṣe pé tí wọ́n ti wà nù àkọọ́lẹ̀ pé ń rí báyìí, Ọlọ́run gbé gbọ́dọ̀ wọn.
Wọ́n tó ṣe
على حب طه.
Bínibíni tóbi lóòótọ́.
كلها لمحمد.
Àmọ́ ẹni tó bá rí èèyàn tí èèyàn fi dè èèyàn, olótóbi rẹ̀ ó jèrè rẹ̀.
جلوسي قيامي.
Ìfẹ́ àfáà Lọ́kàn ọmọ kéwú.
Lọ́kàn ọmọ
Ó gbọ́dọ̀ jùfẹ́ òbí lọ.
أو منامي بليلة.
Bẹ́ẹ̀ ni.
على حب طه.
Wọ́n lọ́mọ ó sì pé òbí, ọmọ ó sì pé òbí.
Ó sì pé òbí.
Tọ́mọ bá rí àáfà kọ́ ní kéwú bó ló ti wúlò fóbi.
كلها لمحمد.
Jùlùsí.
جلوسي قيامي أو منامي بليلتي.
Ee. Imam, mo fẹ́ kọ́ fún un torí owó láwà ní kó máa rọ́ mi.
على حب طه.
Tá a bá jọ ṣe bẹ́ẹ̀, àṣìní gẹ̀rẹ́ onúkẹ́ ọ̀rí nǹkan bí wọ́n ti fi ọjọ́ yìí tó wúlò ń bẹ̀.
جلوسي قيامي أو منامي بليلتي.
Àlá ubi.
على حب طه كلها لمحمد.
Wà fi hàlì náà mi.
وفي آل نومي ثم في آل يقصدي.
Ukaridu sẹ́ẹ̀rì, ukaridu sẹ́ẹ̀rì.
يقيد شعري.
Ukaridu sẹ́ẹ̀rì. Zikira tọ́ha Muhammadi.
يقيد شعري.
Ukaridu.
أقرد شعري ذكرى طه محمد.
Jama.
Jama.
Ẹ̀ tẹ̀ ń tẹ̀lé mẹ́ni náà.
Naam.
Àwọn bàbá Aláàjì àgbọ̀nrín wọn mo dé.
Orí wọn bàbá dé.
Bàbá àlùbáríkà.
Naam.
Ha, Ọlọ́run.
Ọlọ́run.
Ìkẹ́ rẹ tí ò lópin bá fi kún kẹ bàbá.
Bá mi kú kẹ wọn.
Jùlùsí.
جلوسي قيامي أو منامي بليلتي.
Bàbá tèmi nìyẹn. Bàbá tí èèyàn bá tọ̀ lọ tọ̀ ní sábàmà ayé rẹ̀.
على حب طه كلها لمحمد.
Àwọn míì wọ́n kọ́ yàn ní kéwú.
Naam. Wọ́n kọ́ yàn kí.
Àmọ́ wọn ò kọ́ bí ó ṣe lò ó.
Kò kọ́ bí ó ṣe lò ó.
Gbogbo ọmọ tí a bá kọ́ ní bí ó ṣe lo kéwú.
Bí ó ṣe lo kéwú.
Ẹni kéwú ni yóò máa jẹ́, kò lè sàfà.
Kò ní sàfà.
Jùlùsí.
جلوسي قيامي أو منامي بليلتي.
Bàbá Aláàjì àgbà. Àfọ̀tọ̀rọ̀ fún àfa àgbà.
على حب طه.
Sheikh Tajul Arabi.
كلها لمحمد.
Bàbá tó bí wọn ní jẹ́ Abdul Qadir.
جلوسي قيامي أو منامي بليلتي.
Ṣé mo kọ mọ̀mọ́ tó bá Aláàjì àgbà?
Tó fẹ́ Aláàjì àgbà.
على حب طه.
Tàbá kéde nìkan sọ fún ẹ.
كلها لمحمد.
Jàmá wa.
Naam.
Sheikh Adam àtọ̀rọ̀ fún wa.
Tọrọ fún wọn.
Now.
جلوسي قيامي أو منامي بليلتي.
Àwọn afọ Zùmùrà. Babalágbàjì. Àti bí tí babalágbàjì ti kéwú wá.
على حب طه كلها لمحمد.
Àtàwọn àfa Haúsá, àfa Tápà, àfa Aná Ghana, gbogbo ẹ̀.
Àfà àtàgbà. Ìgbéra.
Ọ̀ka Ìgbìrà.
Naam.
Gbogbo wọn la tọrọ fún.
Gbogbo wọn la tọrọ fún.
Àfa nù Ghana.
جلوسي قيامي أو منامي بليلتي.
Alikasi. Alikasi. Àwọn òbí tó kó wa fún wọn.
Tọ́kọ̀ fún wọn.
Àwọn tó ti láyé wọn lọ́wọ́ bá kẹ́ wọn.
على حب طه.
Ìwọ tí èèyàn bá kú fún rí ṣe á mi kí n gbọ́.
كلها لمحمد.
Ẹni tí ò bá lókun lọ́rùn kó dákẹ́ ẹnu ẹ̀.
Àmín.
Jùlùsí.
جلوسي قيامي
Àwọn àyìnbá tí mo gbà yè fún.
أو منامي بليلتي.
Rahima umullahu ta'ala.
على حب طه.
Bàbá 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 tí ń sẹ̀mí kalẹ̀.
كلها لمحمد.
Àwọn ìyá ìyá ìyá.
Àwọn ìyá ìyá.
Imam imam imam.
على حب طه كلها لمحمد.
Àwọn tí ò jẹ́nu wọn.
على حب طه.
Látòrí àwọn òkè méjì nílé wa.
كلها لمحمد.
Sheikh wa Ibrahim Fọlọ́nṣọ́ bó lọ wí.
جلوسي قيامي.
Ọmọ ìmáàmù wa Kùsámà.
أو منامي كلها لمحمد.
Jama.
Jama.
Kọ́lọ̀ tó dá sánmà kó tó dálẹ̀.
Kó tó dáa.
Àwọ̀ wo ló kọ́kọ́ dáyé tẹ́ ẹ mọ̀? Ó ní àwọ̀ tó kọ́kọ́ dáyé.
Allah.
Ire kọ́ ìwọ náà lọ jòkó tí wọ́n sọ wọ́n jáná sí.
Tó bá ń jáná sí.
Bó lọ wí.
جلوسي قيامي.
N tún fojú wa kọ́.
أو منامي بليلة.
Abdulmujibi dábìlà.
على حب طه كلها لمحمد.
Nígbà tí Ọlọ́run bẹ bí ó ṣe bẹ.
Tí ń bẹ bí ó ṣe bẹ.
A ti sọ ẹ má tún di bó lọ́lọ́run ṣe ń bẹ.
Ẹ má tú díẹ̀ mọ́.
Ìgbà wo ló dọ̀ Ọlọ́run? Èèyàn fẹ́ parẹ́ nù.
Èèyàn ó parẹ́ báwọn.
Kò lásìkò tó dọ̀ Ọlọ́run, kò sì ní kú lọ́lọ́run.
Kò sì ní kú lọ́lọ́run.
Àwa la níbẹ̀rẹ̀, á sì lópin níjọ́ kan.
Á lópin jọ́ kan.
جلوسي قيامي أو منامي بليلة.
Ọlọ́run wá dá ìmọ́lẹ̀ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yòǹbó rẹ jèrè.
على حب طه كلها لمحمد.
Ọlọ́run wá sọ̀rọ̀ sí ìmọ́lẹ̀ náà.
Ó sọ̀rọ̀ sí i.
Ìmọ́lẹ̀ náà wá fọ́ sí méjì.
Ó fọ́ méjì.
جلوسي قيامي أو منامي بليلة.
Owó ni wọ̀ mọ́lẹ̀ eléyìí.
Ìwọ máa lẹ̀ yìí.
Nùbúwà àti rìsálà.
Méjèèjì.
Kó máa jẹ́ ìlara tiẹ̀.
Kó máa jáde lára ẹ̀.
Ìwọ mọ́lẹ̀ eléyìí.
Mọ́lẹ̀ yìí.
Ìmáàmà á máa jẹ́ ìmáàmù láyé ni.
A máa jẹ́ ìmáàmù ni.
Ẹ̀gbọ́ àti kọ̀díyà.
Kọ̀díyà.
Ìdájọ́ tó wà nínú ẹ̀sìn kò di ìwọ mọ́lẹ̀.
Kó di ọ́.
Ìmọ́lẹ̀ àkọ́kọ́ ló di ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀kẹ́ ló di Sídì Ali.
جلوسي قيامي أو منامي بليلة.
Ìmáàmù mi.
على حب طه كلها لمحمد.
Jàmá.
Naam.
Ọlọ́run wá mú ìmọ́lẹ̀ àti ẹ̀mí ló wá rò papọ̀.
Ó rò pọ̀.
على حب طه كلها لمحمد.
Ọlọ́run wa ló dá kẹ́hìn bá dá ayé gbé.
Ẹ má bàa dàgbé.
Ẹ̀yin ìmọ́lẹ̀.
Ẹ̀yin mọ́lẹ̀.
Ọlọ́run á yọ Fatima ńbẹ̀.
Ó yọ Fatima ń bẹ.
Ó yọ Sídì Ali ńbẹ̀.
Ó yọ Sídì Ali.
Ó yọ Hasan àtòsẹ́ni ńbẹ̀.
Hasan àti
على حب طه.
Gbogbo tí mo dákọ̀ yìí mínú rí lẹ̀ ìmọ́lẹ̀ Ọlọ́run ni wọ́n.
Tí bàbá dákọ̀ yìí.
كلها لمحمد.
Wọ́n ti dà bí wọ́n ti dà.
Náà.
Àwọn adúlọ lápá àtún àlẹ́ ara sí.
Wọ́n dúró ń bẹ̀.
Ẹ̀gbọ́.
Náà.
Kí àwọn màláíkà tó gbé àlẹ́ ara sí lọ́wọ́, àwọn tí wọ́n gbà múnú.
Àtọ́gbà múnú.
جلوسي قيامي أو منامي بليلة.
Ọ̀nà gbà mú. Ẹ bá ń wọ ẹ̀dá kan.
على حب طه كلها لمحمد.
Anábìnrin ń sọ̀rọ̀.
Ń sọ̀rọ̀.
Ó ní àwa yìí là ń fọ Ọlọ́run mọ́ hínà la tasbih nígbà tí o sẹ́ni tí ó fọ́ mọ́ ń jọ́ náà lọ.
Tí ó fọ́ mọ́.
Kò sí ti ń já fọ̀ mọ́, àwa la kọ́kọ́ fọ̀ mọ́.
Àwa la kọ́ fọ́ mọ́.
صل وسلم يا إلهي على الذي
Wọ̀nùkọ́ dísùhù hínà la taqdis.
Allah.
Nígbà tí o tí ì sí ìmọ̀ pé ẹni tí ó pè lágbájá Ọlọ́run ní, àwa là ń pè lọ́lọ́run.
Àwa là ń pè lọ́lọ́run.
صل وسلم يا إلهي على الذي جرى حبه في كل رك ومفصل.
Ọlọ́run wá fẹ́ dá àwọn ẹ̀dá.
Ó fẹ́ dá wọn.
Ọlọ́run wá mú ìmọ̀lẹ̀ tànàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní kó lanu wà.
Lanu.
Ẹnu bó ṣe lanu tó jáde mẹ́ báyìí, fàkàlẹ́kọ̀ọ́ mi nínú arsh.
Allah.
Àlẹ́ arashi wa bòde lára àmọ́lẹ̀ ànágbà Muhammad.
Lára àmọ́lẹ̀ ànábì.
Ànábì wa sọ ọ́.
Ó sọ pé.
Ó ní fàlẹ́ arshu mi nùrí.
Allah.
Àlàárà ṣiṣẹ́ rí nínú ìmọ̀lẹ̀ mi ànábì Muhammad ló wà.
Tẹ́ rí ni. Nínú mọ́lẹ̀ mi àná Muhammad.
Bẹ́ẹ̀ bá yóò bọ̀rẹ̀ àní sọmọ́.
صلاة سلاما سرمداني على الذي
Wànúrí afdalu min al-arsh.
Allah.
Olótú bá rí bẹ́ẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀.
Ìmọ̀lẹ̀ mi ju àlẹ́ àràṣì lọ.
Ó ju àlẹ́ àrà sí lọ.
Bẹ́ẹ̀ ni bó lọ wí.
هدانا بنور الله وهو محمد.
Ọlọ́run tó la ìmọ̀lẹ̀ àkí lólò àkí ọmọ ìyá mi Ali.
Ali.
Karramallahu wajha.
Àmín.
Ọlọ́run tó fọ.
Ó tún fọ.
Ìmọ̀lẹ̀ tiẹ̀ náà bá tún lanu.
Ó lanu.
Fakhalaqa min uli màláìka. Gbogbo màláìka inú ìmọ̀lẹ̀ náà ni ẹ ti jáde.
Inú wọn náà ti jáde.
بشير نذير ليس في الكون مثله.
Wà núrí Ali yìí mi núrí lẹ̀.
Allah.
صديق أمين.
Wà Aliyu afdalu minal màláìka.
Allah.
محسن وأحمد.
Bí bá ṣe wí ni ẹ máa yòǹbá nàbì.
بشير نذير ليس في الكون مثله.
Ànábì lọ́nà tí wọ́n mú ìmọ̀lẹ̀ ọmọ mi méjèèjì.
Ó mú.
Hasan àti Hussein.
Àti Hussein.
Ọlọ́run bá mú mọ́lẹ̀ wọn.
Ó mú mọ́lẹ̀ wọn.
صديق أمين محسن وأحمد.
Fàkàlákọ̀ mí ní u samawati wal ard.
Allah.
Ìmọ̀lẹ̀ méjèèjì bó lọ wí la fi dá sánmà tilẹ̀.
Ìmọ́lẹ̀ méjèèjì.
صلاة سلاما
Fasamawati wal ard min nuri ibnatayi ẹ̀gbọ́ bó lọ wí.
سرمداني على الذي
Ní ti Fatima lára ìmọ̀lẹ̀ ọmọ méjì tí Fatima bí.
هدانا بدين الله فهو محمد.
Sallallahu alayhi wa sallam.
بشير نذير.
Wa nuru ibnatayi Fatima ẹ̀gbọ́ afdol mina samawati wal ard.
Allah.
Ó ju sánmà àtìlẹ̀ lọ.
Ó ju sánmà àtilẹ̀ lọ.
Tó lára àmọ́lẹ̀ Ọlọ́run ní.
ليس في الكون مثله. صديق أمين محسن وأحمد.
Àfa kan tó ní bẹ́ẹ̀ kọ́.
Ó ní bẹ́ẹ̀ kọ́.
Ọlọ́run wa tún mú ìmọ́lẹ̀ Fatima jáde.
Ó mú ti Fatima jáde.
Lára ìmọ́lẹ̀ Fatima lọ́lọ́run ti dá sánmà àtilẹ̀.
Lára tiẹ̀. Allah.
Àwọn àfáà sì máa bára wọn fà á. Báyìí ṣe ń jà ní òye mi.
Wọ́n máa bára wọn fà á.
Kápẹ́lẹ́ wà lójú ọ̀nà ọmọ ẹ̀ ní máa jà.
Ẹ̀ ní máa jà.
Kálukó púrúfù tó bá mọ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò tí ì rí kí ẹnì kó kàn gbé microphone kó kàn máa bú àwọn èèyàn káàkiri. Ìmọ̀ tó bá mọ̀ ní ọgbẹ́ kalẹ̀.
Ní ọgbẹ́ kalẹ̀.
Ẹni bá gbé nǹkan míì kalẹ̀ yìí bá jiná jura wọn lọ la yóò tẹ̀lé.
La yóò tẹ̀lé.
Lára mọ́lẹ̀ Fatima ládàá sánmà àtìlẹ́ lẹ̀.
Ládàá sánmà.
فإذا سمعتم ذكره في مجالس
Wọ́n bá lọ mọ́ ìfẹ́ rẹ̀ Hasan àtúnṣe wá.
صلوا عليه.
Fàkàlẹ́kọ̀ọ́ minhu shams wal qamar. Ọlọ́run á dá oòrùn àti òṣùpá lára mọ́lẹ̀ méjèèjì.
Ó dá òrùn. Àtòṣùpá.
وسلموا تسليما. كالقيد ذكرك يا حبيبي لم يزل.
Khalaqa minhu shamsa wal qamar. Ó dá oòrùn àti òṣùpá lára méjèèjì.
Lára méjèèjì.
يسقي القلوب محبة ونعيما.
Sílẹ̀ kan tún níbẹ̀ kọ́ bó lọ wí.
يا من سلكتم
Ọlọ́run ló mú ìmọ́lẹ̀ Hasan wá Hussein bó lọ wí.
Ó lọ mú wá àti Hussein.
نأجه
Hasan lọ́lọ́run fi dá oòrùn àtòṣùpá.
Hasan. Àtòṣùpá.
Ìmọ́lẹ̀ Hussein lọ́lọ́run fi dá àlìjẹ́nnà bó lọ wí.
Ìmọ́lẹ̀ Hussein. Ló dá àlìjẹ́nnà.
وسبيله
Àti ogun tó wà ní àlìjẹ́nnà.
صلوا عليه.
Wàhúrà láàyìn àwọn ẹlẹ́yin jù gẹ́ àtàlìjẹ́nnà ìmọ́lẹ̀ Hussein ló dà wọ́n.
Àtàwọn ẹlẹ́yin jù gẹ́.
صلوا عليه وسلموا تسليما.
dà wọ́n.
Àwọn tí mo dákọ̀ wá ń bẹ pẹ̀lú Ọlọ́run fún 2000 years.
Wọ́n bẹ pẹ̀lú Ọlọ́run. Allah.
Tí wọ́n bọ́lọ̀ ń ṣe fàájì tẹ́ dúró tọ́lọ́.
Tó dúró tì í.
Ọlọ́run ẹ máa pè mí.
Ẹ máa pè mí.
N tí dá sánmà àbẹ̀lẹ̀ pé ẹni tí ò gbénu rẹ̀ mọ́ ẹ bẹ.
Allah.
N tí dálẹ̀ ẹni tí ò gbénu rẹ̀ ò tí ì bẹ. Kò tí ì sí pàjọ́ náà lọ.
Kò sí ń pa.
Àwọ̀ tí ẹ ń wà tí ò jẹ́ kí tó sì jìbù wọn lórí torí mọ́ lọ́lọ́ fẹ́ máa jó wọn. Àwọ̀ gírìn ni.
Àwọ̀ gírin ni. Allah.
Àwọ̀ tó kọ́ dé ayé tọ́lọ̀ kọ́kọ́ dá kó tó máa dá pa òun ni gírìn.
Tó kọ́ dé ayé. Gírin ni.
Nọ́fìlà tí bá ń wo nǹkan gírìn báyìí ojú rẹ̀ ò ní fọ́ bọ̀rọ̀.
Kò ní fọ́ bọ̀rọ̀.
صلوا عليه وسلموا
Ẹni bá sì dé Madina mọ́sálásí ànábì tẹ̀ rí un tẹ̀rí sóró ìfẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tí ẹ ṣe gírìn ibi tí ẹ ṣe ànábì sí nìyẹn.
Tó dé Madina. Tàrí ni. Tá ṣe gírin o. Abẹ́rẹ́ lànàbí wa.
Tẹ̀ bá débi géètì sàárì ànábì Muhammad ẹni pé omi gírìn náà fi kún wọ́n kàn fomi góòlì wọ́n fi ṣe etí rẹ̀ báyìí
Ẹ bá débẹ̀. Omi gírìn ni. Wọ́n fi gbá létí tí.
ولد يتيما
Tẹ̀ bá yọjú wo bẹ̀ aṣọ gírìn náà dàgbà ànábì Muhammad.
وعاش كريما ومات عظيما صلوا عليه وسلموا تسليما.
Ẹ yòókù rẹ̀ jèrè. Nígbà yẹn ẹ gbọ́ Ọlọ́run ti wá dá Ádámọ̀.
Nígbà náà. Ó dá Ádámà.
Ádámọ̀ wá ní ẹ̀hún lè dá ayé gbé Ọlọ́run ní fọlọ́wọn ọmọ.
Ó fún ọlọ́mọ.
Àmọ́ tó bá rí bẹ́ẹ̀ ìwọ Ádámọ̀ Ọlọ́run kan fẹjúmọ́ báyìí Ọlọ́run wo Ádámọ̀ bí ó ṣe wò báyìí nǹkan wìnrin wá ń dalẹ̀ lára rẹ̀ wọ́n ń dalẹ̀ lára Ádámọ̀ wọ́n ń dalẹ̀ lára Ádámọ̀.
Tó bá rí bẹ́ẹ̀. Ó dálẹ̀ lára ẹ̀. Dálẹ̀ lára ẹ̀. Ó dálẹ̀.
Sọ pé ànábì ti fẹ́ wáyé lẹ́dàá nù ó ti kú òní ìmọ́lẹ̀ ó ti fẹ́ di ẹ̀dá bí wa.
Ó ti fẹ́ wáyé nù. Ó ti fẹ́ di ẹ̀dá bí wa.
Ọlọ́run wá ń bi àwọn kíní wìnrin pé alastu bi rabbikum torí wọ́n ń bi ànábì pé kí ló tó fi di aṣáájú.
Kí ló fà á?
Ọlọ́run sẹ́mi sọlọ́run yín ni kọ́ọ̀lù bàlá ànábì ló kọ́kọ́ dà níjọ́ náà lọ.
Sẹ́mi sọlọ́run yín. Allah.
Ẹ yòǹbá ànábì jèrè.
جلوسي قيامي
Ó ní ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ pẹ́ nìkan bẹ̀ ń ẹ̀yin tẹ́ ẹgbẹ́nu tiẹ̀ sẹ́rù èyí tó dáhùn.
أو منامي
Wọ́n ń kọ́ ọmọ kan bẹ̀ ń wọ́n ní wọ́n lọ dàgbà jù wọ́n ní kọ́ ọmọ kékeré ó dáhùn.
Ọmọ kan bẹ̀
Bó ṣe kéré náà ni ó sì rán sẹ́tẹ̀ bá jáde lé kéwú.
بليلة
Jákujáku.
Jákujáku.
Wọ́n ní ọmọ kan ẹ̀ máa jà ṣe kéèyàn mẹ́wàá ó dà lẹ́ẹ̀kan náà.
Wọ́n ní wàhálà.
على حب
Wọ́n ní wọ́lọ́d.
Wàhálà.
Àwọn tó dàgbà wá dákẹ́.
Wọ́n dákẹ́.
Wọ́n ní lọ́dún lóhùn kí wọ́n ránṣẹ́. Èyí tí wọ́n ránṣẹ́ ní lálùbáríkà.
كلها لمحمد.
Ànábì ló kọ́kọ́ dà níjọ́ náà lọ.
Olókọ́ dá ǹjọ́ náà lọ́hùn.
Bó ṣe dá báyìí náà Ọlọ́run mo sì ọ́ láṣáájú wọn.
Náà láṣáájú
Àṣẹ tí máa ń kọ́kọ́ dà lọ́dọ̀ àfa lọ́mọ tá a fọ́ jèrè.
جلوسي قيامي
Nítorí sẹ́ kàn ọ́ lọ́lọ́sùn.
Ọlọ́sùn.
Wọ́n rí ọ nílé kéwú.
Wọ́n eré ọ.
Tó bá rán yẹn sẹ́, ó mọ̀ bí tí máa sùn sísẹ̀ ní rí.
أو منامي بليلة
Wọ́n rí.
Wọ́n eré ọ̀lẹ.
Ó níbi tí ó lọ sùn.
Yóò lọ sùn.
Kò sí ní tẹ́lẹ̀ fi wá tẹ́ fi rí.
Tẹ́ fi rí.
على حب طه
Ọ̀ ń ṣera rẹ̀.
كلها لمحمد.
Ọ̀rọ̀ tí hikma tí wọ́n fún yín lónìí.
Tí bàbá fún wa.
Ẹ má máa yára dám, ẹ má máa lọ́ra dám má.
Ẹ má máa lọ́ra.
Ẹlòmíì ní ìlọ́ra làrùn hun. Njọ́ tó bá jóná bá sì lọ́ra nù. Gbogbo ẹ̀dá tí ẹ bá ló lọ́ra tí ìmọ̀ ẹ̀fà kùnà pé ẹ̀yin kẹ́ tún mi dá, àdánwò tún ọ dá.
Tí máa fà kùnà. Àdánwò yóò tún ẹ dá o.
Kéèyàn máa yára ṣe nǹkan. Àlùbáríkà wà ń bẹ̀ púpọ̀.
Ó wà ń bẹ́ẹ̀.
Torí jọ́ tí pàjáwìrì ó bá dé, ẹ tó bá lọ́ra náà ni ó kọ́kọ́ padà nù.
Tó bá dé. Allah.
على حب طه كلها
Ẹlòmíì ẹ fẹ́ máa rán lẹ́sẹ̀ rẹ̀ báyìí.
Ẹ,
Bí ẹsẹ̀ rìn báyìí lẹ́sẹ̀ rẹ̀ tóbi tó ni.
Aníbọ́lọ̀ ń ṣe dá mi nù.
Bó ló ṣe dá ọ? Ọ̀sìn mọ́ wo ká ọlọ́dà olólòsì náà ọ̀sìn wọ́wọ́ tó fi jẹun.
Tó fi jẹun.
لمحمد.
Ìsọkúsọ.
Ìsọkúsọ ni.
Àwọn kìnnì kan bẹ àṣà ni.
Náà.
A máa yí padà.
A máa yí padà.
Ìyẹn a máa kọ́ bí ó ṣe jẹun. Ìyẹn máa kọ́ bí ó ṣe sọ̀rọ̀.
Bí ó ṣe sọ̀rọ̀.
Ọlọ́run dá mi lé wáàsí ṣùgbọ́n mo tó kọ́.
Bàbá tó kọ.
Àmọ́ kọ́ o, mo sì lọ́gàá lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ni.
يا من عرفت محمدا بكماله.
Ẹlòmíì ò máa fa kùnùnù. Yóò máa fa kùnùnù.
Àló rẹ̀ mí nì.
Kò rẹ̀.
وجلاله وخصاله وجماله.
Jàmá ẹ̀wọ̀n ló ti ń dúró níta ẹ̀sìn wáàsí. Kí wọ́n dúró nípò ẹ̀fà kùnùnù tàlẹ́ bá ń bì.
Talẹ̀ bá ń bí.
Dédé tó lọ tó bọ̀ tó fi ń ṣe wáàsí padà. Ẹlòmíì ò ní ṣe ń pa àmọ́ tí èkú ni.
Allah.
Ó ní nǹkan tìràn mọ́nù.
Orí.
Àmọ́ kó tó kú ló kọ́ ló ti parẹ́.
Allah.
Bóyá bá ti ṣe ti ń ṣe máa yé òní màmá.
Ayé òní màmá.
Pẹ̀lú tí ń ṣe yẹn.
املأ مكانك.
Ẹ máa jí gírì.
Ẹ máa jí.
Ẹ̀yin yẹn máa jí gírì. Obìnrin tó bá lọ́rọ̀ ọbẹ̀rẹ̀ ò jóná.
Yóò jóná.
Wọn ní kinní kan rà ní òun bọ̀ òun tí ì gbọ́ dáadáa. Ẹ lọ wo ìsàlẹ̀ kòkò ni ó kàn bẹ́ẹ̀. Wọ́n ní nǹkan ń rùn, ọ̀ yára bóde bóyá lè rẹ ló fẹ́ gbiná. Wọ́n á pé kò tí ì rùn débi.
Kò tí ì rùn débi.
Tó bá ìgbẹ́ náà mọ́ ọ lọ́wọ́, ọ̀tán ó tán fún ọ̀nà.
Tánu o.
يا من عرفت محمدا بكماله.
Ọlọ́run kọ́ kéèyàn máa rìn nírìn ta ni ó mú mi. Ọlọ́run lọ́ọ̀ lè dálẹ̀ lù wọ́n ń tábúrú kálíjì bá la tù là ọ̀ sì lè di òkè lórí ilẹ̀.
Ọ̀ lè dòkè lórí ilẹ̀.
وجلاله وخصاله وجماله.
Gbogbo nǹkan ní máa lọ́ra sí àfi tí ó bá jẹun. Sẹ̀mó kan ẹ̀ẹ̀mejì ní òbù.
Ẹ̀ẹ̀mejì ní òbùn oúnjẹ bá tán lẹ̀.
Yóò rẹ̀ rẹ̀ kú rẹ̀. Oúnjẹ ò sì jó lẹ́nu rí.
Kò yóò rí.
Ọlọ́run ló mọ iye ẹnu tọ́lọ́ bẹ́ẹ̀nu rẹ̀ ṣe tutù tó kò yé èèyàn.
Bẹ́ẹ̀ ni ẹnu làrò.
Jàmáà wa, ẹ̀ dá mi lóhùn, ẹ̀ dá dáadáa.
املأ مكانك.
Àlẹ́ ákìlù ntẹ́ ma kọ́kalẹ̀ ní àlẹ́ ákìlù la yakhruju min hadhihi al-a'rufi thalatha.
Now.
Ẹnu orí ẹ̀ bá pé Gọ́ńbẹ́ kò gbọ́dọ̀ kúrò láàrin nǹkan mẹ́ta tí mo fẹ́ kà yìí.
Tó pé. Wọ̀rọ̀ kú ń bẹ́ẹ̀.
Mabruk.
Now.
Bàbá ti báyẹn láàrin nǹkan mẹ́ta yìí.
Láàrin kan mẹ́ta yìí.
Wọ́n ní ẹ pè lómùgọ̀.
Ẹ pè ló mú gọ̀.
Ẹ pè ní dìdìrìn.
Dídìrín.
Mo ti sọ kinní kan tẹ́ ẹ̀ kíyèsí lẹ́ẹ̀kan.
Tá a kíyèsí.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni ni?
Bẹ́ẹ̀ ni.
Mo ní nǹkan méjì ó wà very important.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ dáadáa báyìí.
Now.
Kọlbuka wọ́n wà kìtùkà.
Allah.
Ọkàn rẹ ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì.
Gbogbo ẹ̀dá tí ò bá lọ́kàn mo fẹ́ déèyàn kò ní déèyàn tí ì kú.
Kò ní déyàn tí èkú. Allah.
Ọ̀tí ẹ̀ wá tàparadà.
Ọ̀tà parada.
Ọ̀tàparadà.
Ọ̀tà parada.
Bóòlù ọmọ ke kún àkí kìnnìkan kìnnìkan sọ́kìrán yasidu lè bú.
وكن يا أخي صقرا يصيد لبؤمة فأخصص بوصف صبوة وأنوثة.
Ee. Wọ́n ní wọ́n tó wà ń bí ìwọ́n tó ọjọ́kùnrin tó sọkàn.
Tọ́ sọ́kàn.
Gbọ́ ọkàn rẹ mú.
Gbàmú.
Wọn ò gbọ́dọ̀ fi nǹkan méjì ròyìn rẹ.
Mọ́jọ́ fi ròyìn.
Àkọ́kọ́ ń bẹ̀, mọ́jọ́ wọn máa ròyìn ẹ bí aròbó tí wọ́n máa dákà sí lẹ́nu.
Dákà sí lẹ́nu.
Ń mú bóbó. Ìwọ́n tó o bá ti dàgbà, ọkàn rẹ gbọ́dọ̀ jiná kọ́ lè struggle bọ́ ṣe dèèyàn.
Bọ́ ṣe dèèyàn.
Sì kúrò nípò obìnrin, obìnrin wọn béèrè nǹkan tí èkú ni. Bí a ní wọ́n tún béèrè.
Yóò tún béèrè.
Bọ́ọ̀ fún yóò dọ́gbọ́n tí ègbà lọ́wọ́ rẹ.
Yóò gbà o. Allahu akbar.
Ìwọ náà wá di àdìpọ̀ mẹ́rù.
Àdìpọ̀ mẹ́rù.
Ọ̀lọ́kàn kó o fẹ́ déèyàn.
Ọ̀fẹ́ jẹ́yàn.
Ọ̀lọ́kàn láti struggle.
Láti struggle.
Ọ̀lọ́kàn láti wàhálà ara rẹ. Ọwọ́ àjòkó kalẹ̀ bí odò adágún.
Odò adágún.
Gbogbo ẹ bá ọ bá ayé rẹ bá ọ bá.
Àwọn ń da ẹ̀gbin sí i.
Ẹ̀kejì.
Ẹ̀kejì.
Tún lọ di ọkàn rẹ mú mí nàlùmọ̀ á sí. Mọ̀jẹ̀ kẹsẹ̀ máa dúró sí ọlọ́kàn. Wọ́n ti ń bí Ọlọ́run nínú bíi tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀, bí àbòsí, bíi kèéta, gbogbo ohun tí ò dá wa kọ́lé sí ọlọ́kàn.
Tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀, àbòsí, kèéta. Ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Ọkàn rẹ, ọkàn rẹ wá di ilé ebú tí orí ibú ń kọ́lé síbẹ̀.
Kọ́ sílé síbẹ̀.
Gbogbo ẹ̀dá tọkàn rẹ ò bá ti dá iṣẹ́ ọwọ́ rẹ ò ní dá.
Allah.
Ọkàn ní dráìvà ara, ọkàn rẹ ló bàjẹ́.
Òun ló bàjẹ́.
Ọkàn lẹ mójútó.
Làmójútó.
Ọkàn làá fi rò pé ṣé mo tẹ́gbẹ́.
Ṣé mo tẹ́gbẹ́?
Bó o ní ṣe tẹ́gbẹ́, bó o ní ṣe tọ́ ọmọ. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ mú gbó, tẹ̀ mú gbó, tẹ̀ mú gbó, tẹ̀ mú ọ̀dàn.
Tẹ́ mú ọ̀dàn.
Ọkàn yín ni, ọkàn yín ni, ẹ níròrí ni. Bẹ́ẹ̀ bá níròrí, gbogbo ń tọ́ bí ilé àná rẹ náà ti ń tọ́.
Náà ti ń tán.
Tó bá dọjọ́ alẹ́, juwọ́ sí èrè ọmọ.
Allah.
Bó lọ́ ti jèrè wọn.
Bó lọ ti fẹ́ jèrè wọn.
Kò sí ọmọ tó bí tó ṣe kó mọ rẹ rí.
Kó mọ ẹ̀rí.
Gbogbo ọmọ rẹ ní òtún ẹran pa lọ́jọ́ alẹ́, wọn ò ní kó mọ.
Wọn ò ní kó mọ. Allah.
Bó lọkàn rẹ ṣe wá rí Ẹ gbọ́, kọ́lùbù mọ́ yìí, ọkàn rẹ ti kú.
Bó ló ṣe rí ni. Náà. Ó ti kú.
Ọkàn rẹ kú. Wọ́n kọ́lùbù sakim, ọkàn àwọn kan ń ṣàárẹ̀.
Ń sàárẹ̀.
Ọkàn àwọn kan ti kú dànù. Ọkàn tó kú ni ò níròrí.
Ni ò nírò rí.
Ọ̀ lè ronú pé mo tún wá, ó tún wá gbé sí kinní Fóònù tí àbúrò rẹ̀ bùn, ó wá gbé sí i, ẹ̀gbọ́n ẹ congratulate me, happy birthday to me. Ó bàjẹ́ fún ọ̀rẹ́ ni kí ọ. Ọ wá ní to me.
Ọ̀rẹ́ ni kí ọ. To me.
Ọ wá ń kí ara rẹ tí fi túmọ̀ sí pé inú ayé ìwọ nìkan ló dára rẹ rí.
Dára rẹ rí.
Kò sẹ́ni ó wúlò fún tó lè kí ọ kí ọ kú ọjọ́ bí.
Tó lè kí ọ.
Sẹ́mi lọ́jọ́ bí mi ò dé, wọ́n fẹ́ máa kí mi dé sánmà.
Bẹ́ẹ̀ ni.
Wọn wá ọ̀wá rẹ ni kí ọ, ó wá máa tún wá ya ara rẹ sí i.
Ọ̀rẹ́ yẹn kí ọ.
Wọn ò tún wá kọ́mẹ́ǹtì sábẹ́ rẹ, wọ́n lọ́mọ òfò, ta ni ó kí ọ?
Ta ni ó kí ọ?
Ta ni ó bírù rẹ bó lọ wí jèrè?
وكن يا أخي صقرا يصيد لبؤمة.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ gbá ọkàn yín mú ká wúlò.
Ẹ̀yin ọ̀dọ́.
Bẹ́ẹ̀ lẹ́yìn ọmọge tẹ̀ wá ń bí tẹ̀ wá ń gbọ́ wá sí.
Tẹ́ wá ń gbọ́ wá sí.
Ẹ má gbọ́ dànù, ọkàn yín ti rà.
Ó ti rà.
Ọkàn yín rà, bọ́kàn rẹ̀ ò bá rà, ọkùnrin mẹ́rin, ọkùnrin mẹ́rin wàá máa wọ àrò rẹ lẹ́ẹ̀kan náà.
Àbí? Ọkàn rẹ ti dógùn.
Àdògán.
Àdògán.
Ọ̀ tí ẹ̀ wá ronú pé èrè wo ní í jẹ, èyí jẹ̀ mí mọ́lẹ̀, tọ́ ń jà mí mọ́lẹ̀, èyí irun mi mọ́lẹ̀, èyí fà mí lẹ́sẹ̀, èrè wo ní ìwà jẹ́ ń bẹ tayọ kọ́láńdì hospital ńdọ́tọ̀ bá ju náà kó tán.
Jà mí mọ́lẹ̀. Bẹ́ẹ̀ni. Àbí? Àbí.
Ọkàn rẹ ní sàárẹ̀.
Ẹni bá
Kọlùbù sàkí, ọkàn rẹ ò lálàáfíà.
Ẹni bá fẹ́ wá togi sí i.
Àrò.
Àrò.
Àdògán.
Àdògán.
Gbogbo ẹ̀dá tọkàn rẹ bá gbádùn yóò àṣẹ̀ṣà rẹ̀ pé last year bó ni mo dé dúró, lọ́dún ní bó ni mo dé, bó ni ń lọ lọ́dún tí ń bọ̀, bó lọ ń lọ.
Bó mo dé dúró. Bó mo dé. Bó ní lọ lọ́dún tí ń bọ̀.
Mabruk ọmọ bíi ọdẹ dúró lẹ́sì.
Bẹ́ẹ̀ ni.
Lọ́dún ní ń kọ́.
Lọ́dún yìí kọ́.
Gbogbo ẹ̀dá tí ò bá ti lè fi òní kó máa sọ pé à ìwòye àná kò dáa fún mi tó báyìí, òní ó ti dáa fún mi, tí ò bá lè ronú méjèèjì, ọkàn rẹ̀ ò lálàáfíà.
Ó ti dáa. Tí ò Kò lálàáfíà.
Ọkàn ń jẹun bí ewúrẹ́ lásán, ọkàn mú bí dábà.
Ọ yàtọ̀ sí dábàá.
Ah, kì í dábà gan wúlò jùlọ.
Ó wúlò jù ẹ lọ.
Dábà tọmọ rẹ sọnù tí ń wá ká ẹ wọn ní ọmọ rẹ ní wá o.
Tí ń wá. Ọmọ ẹ̀ ní wá o.
Ṣé wọ́n wá ń tọ́ bí?
Òun kan sábì amọ̀ jù ọ lọ.
Ọ wá ń tọ́ bí?
Ọ wá tiẹ̀.
Ọbí ọmọdé orí méjì ọ̀sìn mọ́bi tí wọ́n ń sùn, wọ́n kàn gbìyànjú tíráfù ká wọ́n tó wá dọjọ́ alẹ́, wọn wà mí, wọn ò ní wọ́n pa.
Pa.
Ibi tí wọ́n ti jèrè wọn náà ti ń tọ̀.
Allah.
Èyí tẹ̀ sábì àmọ́ ọkùnrin wọ̀nyí, èmi lẹ́ ń bá ká.
Kílẹ̀ ń bá ká.
Ẹ̀yàn tó máa sakọ family man ni mí, ta ló ń family?
Àbí.
Ta ló wà lábẹ́ rẹ? Ìyàwó ò bọ́ gbé, ọmọ ò bọ́ gbé, ìyá rẹ ò bọ́ gbé, bàbá ò bọ́ gbé, bọ́ bá kú ọ̀lẹ́ kúnú yẹn.
Àbí àní ẹ má rí mi fín o, mo ti 40 o.
40 kìíní? Full at 40. Ọjọ́ orí ni màá fi fọ́ǹbù ládùúgbò. Àní gbogbo àti ń gun mọ́tò ká yẹn kéékèèké, èmi ni màá ń kun aká ọ̀sán àwọn àmì orí ibùdó nínà.
Tòní náà.
Ọ̀hún tún kún aká náà, wọ́n tún bọ́ sòkòtò sí ọ nídìí. Ah, ọkàn rẹ ò lálàáfíà.
Kò lálàáfíà o.
Ta ni ṣe báyìí má ṣe bí ọmọ pólí o, wọ́n ti wọ́n kàn ọ́ ní àbùkù.
Farabalẹ̀.
Ibi Discipline wà níbí.
Níbí. Bẹ́ẹ̀ ni.
Bóyá ọ̀wá bí rí ilé ẹ̀kọ́ níbí.
Ilé ẹ̀kọ́ ni.
Àwọn tó sì jókòó yìí ìṣẹ́gbẹ́ rẹ̀.
Pa.
Tọ́ba ti ṣe bí ẹ̀ hànà ń kọ́ ọlọ́gbọ́n nísìn, wọ́n sì ọkú òbí nísìn.
Bẹ́ẹ̀ ni. Ó fọ́n sáìsì ẹ̀.
Àwọn ọ̀gá yín kì í sọ̀rọ̀, bàbá ńlá wọn là wá.
Bẹ́ẹ̀ ni.
وكن يا أخي صقرا يصيد لبؤمة فأخصص بوصفه.
Sírò ọjọ́ orí rẹ̀.
Sírò ẹ̀.
86 ní ti ń dúró níbí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìn ọdún tó jẹ́ wọ́n ti bí ọ.
Pa. Wọn ìpó náà rẹ o.
Wọ́n fọ̀rọ̀ mi sàwẹ́wà, ọ̀rọ̀ tí ń sọ tí ń làágùn.
Àbí.
Tọ́ba ti mutí lẹ́yìn wá lẹ́yìn ìsinú lọ́dún lè rẹ.
Lọ́dún lé.
Èmi ò pe ẹni tí ò ní lo wáàsí mi. Now.
فأخصص بوصفه صبوة وأنوثة.
Ẹlẹ́ẹ̀kejì tí ẹni ká mójútó, ẹni kí ni jàmá?
Kí ni?
Wàkìtúkà wàkìtúkà, mójútó àsìkò rẹ, má jẹ́ ó bọ́ sọnù.
Mọ́jọ bọ́ sọnù.
Ẹni tí àsìkò rẹ bá bọ́ sọnù kò ní lè bá mọ́ tí èkú.
Ilé bá mọ́.
Èyàn bọ́jọ́ ayé mọ̀. Òní ti lọ nísìn, àtún lè rírú òní mọ́.
A lè rí mọ́.
Ọ̀la là á mọ̀ kà nísìn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọjọ́ ayé wa bọ́mọ lọ́wọ́.
Bọ́mọ lọ.
Ọba rẹ̀ tó ti ń 30 30 40 50 60 70 80 90, ayé rẹ wá tì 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 tì, ọ̀rí pàgbámọ́ ń bẹ̀.
وكن واكتسب الحلال بالكسب والعناء.
Tọ́nà bá ní Muyideen kí lọ dúpẹ́ sí jù, àsìkò mi ò ṣòfò.
Alhamdulillah.
Pàápàá.
Pàápàá pàápàá.
16 ni mo ti bẹ̀rẹ̀ wáàsí.
Bẹ́ẹ̀ni.
وكن واكتسب الحلال.
Bàbá mi wà láyé.
Wọ́n wà láyé.
Bàbá bàbá wà láyé.
Bẹ́ẹ̀ni.
Ìyá wà láyé, ìyá ìyá wà.
Bẹ́ẹ̀ni.
Ìyá bàbá ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Ìyá ìyá bàbá ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Lọ́dún tí mo bẹ̀rẹ̀ wáàsí. Ìgbà tí ìyá ìyá bàbá wa tún kò ìwọ̀n tó ṣe wáàsí lọ́dún náà.
وكن واكتسب الحلال بالكسب والعناء.
Ọ̀wòrán fa ọwọ́ ìdánmọ́ 72 ọ̀ẹ̀sẹ̀ wàá ra alẹ̀ tó fi kọ́lé, ìwọ kọ́ lólé ọ̀hún.
Ìwọ kọ́ lò ó.
Kí lẹ́yìn ọ̀dọ́ fàsìkò yín ṣeré fún?
Kí lẹ fi ń ṣe?
Bẹ́ẹ̀ bá ta lúdò láàárọ̀, ẹ lọ tó kó ti yẹ ń kókó lálẹ́, ẹ tún lọ bìkan ní òru, ẹ wá ń káàkiri yàtú fún náà.
يطوفون حول الظالمين كأنما يطوفون حول البيت وقت المناسك.
Yàtú fún náà. Ọkàn wa ń káàkiri ayé lásán.
Ọ̀ ń káàkiri ayé.
Ọ̀tọ̀ ni bí ó kásọ sí nílé ọ̀rẹ́ kan.
Nílé ọ̀rẹ́ kan.
Dákun, ọtí ẹ̀ tí wàá lé ní 35, 40.
40.
Dìsín ọ̀mánéjì nílé ọ̀rẹ́ ni.
Nílé ọ̀rẹ́.
Bíra rẹ dákun, sọ̀ọ̀sì ráyé wá.
Sọ̀rọ̀ ayé wá ṣá.
Kì í ṣe pọ́nlẹ̀ òun òkè ọ̀, owó tó fi ń ra gbó ọba kójọ lóṣù kan, ó ra lẹ̀.
Ó ralẹ̀.
Ó sì ń rówó mo gbó, ó ti wá tó aburú tó wà bí igbó, gbogbo eyín wọn ti wá kán tán.
Bẹ́ẹ̀ ni wọ́n ká yín mi.
Ọmọ tí wọn ò gbọdọ̀ pé á ní bọ̀dá tó ti bàbá la jẹ́ sí ẹ.
Bàbá ni o.
Tọ́mọ rẹ̀ ní báyìí, ọ wàá rò pé ọ̀rọ̀ ní bọ̀dọ̀ wàá họ, gbogbo eyín ti wọ́n mi tán bí eyín ọ̀ká.
Gbogbo wọn ti ká yín mi bí ọ̀ká.
Àwa gbó ògbókuruma, ẹlòmíì ò bá yẹn lọ́wọ́ bá ọ̀rọ̀ pé lé lówó lù ọ ni.
Gbogbo eyín ọ̀kan.
Mobruk.
Gbogbo eyín ọ̀kan ti lọ.
Àsásìkò ni, ẹ̀yin obìnrin ẹ lásìkò.
Ẹ lásìkò.
Àsìkò tọkùnrin ń pè ọ down.
Down.
Bọ́ọ̀ bá ìlú mọ́lẹ̀ pè.
Pì.
Tọ́ lulẹ̀.
Tọ́ lulẹ̀.
Àṣà Tinubu ó lulẹ̀.
Tọ́ lulẹ̀.
يطوفون حول الظالمين كأنما.
Dákun, ọkùnrin kan ń pè ọ́.
Ó ń pè ọ́.
Bí ṣe mẹ́sẹ̀gì yẹ nítorí rán yẹn sí ọ lọ́yìnra.
Lọ́yìnra.
Ọ̀run rẹ̀ sí ara bí òkòtó.
Sakọmọ níwọ̀n.
Ewé fẹ́ rẹ̀.
Sakọmọ níwọ̀n.
Oge fẹ́ wọ mi.
Ó fẹ́ wọ mi.
Àsìkò rẹ̀ ń lọ díẹ̀díẹ̀ lọ.
Lọ díẹ̀díẹ̀ o.
Ọlọ́dọ̀pọ̀ ọmọ pawó lọ bá tó bá yà ọjà rẹ̀ ò ní tà mọ́. Kò yé ni pé ọmọ tuntun kan ti bóde nísìn.
Àwọn náà ń bọ̀.
Àwọn ọmọ tó sọ̀rọ̀ ń jọ wọ́n ti ń bọ̀ díẹ̀díẹ̀.
Àwọn tí ó lé ọ wọlé.
Tó bá lọ kú lórí igbá ọwọlé nù bó lọ wí jèrè.
يطوفون حول البيت وقت المناسك.
Bó lọ sí lọ́kọ̀ kò tiẹ̀ yé mi. Sáfẹ́ léyìí ó pa lórí.
Ó pa lórí.
Sáfẹ́ léyìí ó yọ ọkùn.
Ó yọ ọkùn.
Èyí ńkọ́ ó tẹ̀.
Ó tẹ̀.
Èyí ńkọ́ ó sara dàwìnì. Èyí ńkọ́ ó ga sòro.
Ó ga sòro.
Èwo ló wá dà?
Ó dàgbà.
Ṣé wọn náà wá dà ìṣẹ̀fẹ̀ mánéjì ẹni?
Èyí ńkọ́ ó ti níyàwó ńlé.
Ìgbà ẹ ẹ̀yin náà bá wí.
Bẹ́ẹ̀ni.
Yìí ti níyàwó ńlé.
Níyàwó ńlé.
Ẹ̀ ń ṣera yín. Ọkọ̀ tó bá páàkì mọ́ ni ẹ wọ. Ọlọ́run ló mọ ọkọ̀ tí ò ní múùfù mọ́. O ti gorí èyí tó páàkì ni ẹ wọ̀.
Ní ọwọ́.
Tí ń pé Èkó Èkó, ó ní rárá, ó ní kò dáa tó ọkọ̀ gidi fẹ́ẹ́ dé. Ọkọ̀ lè mẹ́wàá mọ́ o.
Ó lè má wàá mọ́ o.
Ọ̀ padà dé lọ́rọ̀ sùn. Ọkọ̀ tó páàkì ní tẹ̀lé ọkà wọn. Ẹni tí ò tí ì fi ọ bí ṣe ń ká díẹ̀ wá níyà rẹ̀ ni mo bọ́ fi tààrà mù.
Náà mú. Ó pààrọ̀ ansẹ̀ tí ìyá rẹ̀. Bírẹ́sì ṣe wọ́n tó.
Bí ráìsì ṣe wọ́n tó, ìyá rẹ̀ ń jẹ tuwo ráìsì.
Ó gbé nǹkan àwẹ̀ wá.
Ó sì ń gbé nǹkan àwẹ̀ wá.
Ó gbé wá.
Ìyá ń pé káyì sọ́ra rẹ̀ sakọ́jìyà ebi lábẹ́ gétọ́ọ̀sì. Àsọyẹ kéèyàn ní àsìkò kó lò ó.
Kó lò ó.
Ẹwà gan máa tí. Ẹwà tó tètè fi lọ́kọ yóò tí tó bá yá ọ̀sẹ̀ ò ní wúlò mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ dára màlàmàlà bí ààrẹ bọ́ra. Àsìkò ní gbogbo nǹkan. Àwọn òkè kan bẹ tí òfin tẹ̀lé yín mọ́ nísìn.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe wọ́n máa bú ni pé ó ti dàgbà jóge yìí lọ́kẹ́. Kí ni sàǹtì? Wọn ò sí mọ́ lórí igbá.
Kí ni wá ń bẹ̀? Kí ló ń wá ń bẹ̀?
Àbí Ọkàn expire ni àìmọye oògùn tí wọ́n lọ dà sátàn tó bá yá.
Tó bá yá.
Téèyàn rà tí ó lọ dànù ẹ méjì wọ́n dà yín nù. Ẹ jẹ́ ṣe ń tẹ́ ṣe nígbà tí ẹ wà lójú ọjọ́ ẹ̀.
Mọ́jọ́ orígbọ́ bá di ẹ̀sà tòmátò.
Ẹ kí ni ń jẹ́ báwọn?
Ẹ̀sà.
Èyí tí máa ń sun mi o, tí wọ́n kàn rọ́pọ̀ ọbẹ̀ rẹ̀ wà á kan.
يطوفون حول الظالمين كأنما يطوفون حول البيت وقت المناسك.
Ẹni bá yóò ń bá ànábì òní sọ̀fọ̀. Ẹ yóò bá dáadáa. Jàmáà.
Àkọ́kọ́.
An yakuna khaifa lima salafa mini umina dunubi. An yakuna khaifa, ẹgbọ́, lima salafa mini umina dunubi. Khaifa lima salafa mini umina dunubi, fún tó ti ṣáájú nínú ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀.
Nínú ẹ̀ṣẹ̀ wa.
An yakuna khaifa, ẹni tó yẹ pé gbọ́dọ̀ máa bẹ̀rù pé "Hey, sẹ́sìn ò ní ké."
Ẹ̀sán ò ní ké báyìí.
Sẹ́sìn ò ní ké.
Hey,
Bẹ́ẹ̀ sàn bá ké, ọjọ́ alẹ́ ò ní dáa mọ́.
tó bá ké. Allah.
Kó tó lè fọ́ ọ̀yàn lójú àbí ètò ọtí fọ́ rí.
Tó ti fọ́ rí.
Béèrè, béèrè o.
Béèrè.
Kéèyàn wá mọ́sálásí kó sì jí bàtà rẹ̀ kó.
Jí bàtà ẹ̀ kó.
Ìtì ń jáná sí lọ́yìn ọdún tí a kó bàtà rẹ̀, ó kó bàtà tuntun tó rà ní Sokoto.
Bàtà tuntun. Bàtà Sókótó.
Ìwà kó wá mọ́sálásí tuntun ní Mùsùlùmí lọ́jọ́ Jímọ̀ ń sọ wá nàlá.
Ní dùn mọ́sálásí.
Olè sì ń wò ó.
Ọ fẹsẹ̀ rìn lọlé lónìí.
Ah, kì í ṣẹ̀ṣẹ̀ nìkan, àánú rẹ̀ ṣe mí jọ náà ṣù ó ti kún.
Ó kún.
Ó kún bàtà.
Bẹ́ẹ̀ni. Lọ́sọ̀ àlè.
Àwa parí, musa ti ń lọ tí ń bọ̀, mo ní èsè. Ó ní olè pọ̀ láyé sá, ó ní olè kó bàtà mi ò dá ọmọ pa láti jọ ẹ̀yẹn lọ wọnú mọ́ṣáláṣí lórí ẹ́ńjìnì ní òkò sípíkà ní òkò bàtà rẹ̀ sí báyìí.
Ibi náà mo bọ́ sí.
Mo lórí rẹ̀ pé àbí bọ̀dá yín kóṣkóṣ àbí kíní yẹn jí bàtà rẹ̀, ẹsẹ̀ lórí rìn délé bó lọ wíjẹ.
يطوفون حول الظالمين كأنما
Jama.
Jama.
Udhkur dunubak wabki aya mudhnibu.
Allah.
دع عنك ما قد كان في زمن الصبا.
Wọ́n tó ń gbọ́mọ ní náà.
Naam.
Ń tọ́ ti ṣe lọ rí.
Tọ́ ṣe lọ rí.
Nígbà táyé ò tí ì mọ̀ pọ̀ ń bẹ.
Nígbà ìmọ̀
Nínú orí ibú tètè fílẹ̀. Èèyàn forí ibú lẹ̀ ni.
Èèyàn fílẹ̀ ni.
Mo fẹ́ dọ̀bù déètì ni. Mo fẹ́ ṣe gbá. Àṣírí rẹ̀ ò tí ì tú.
Kò tí ì tú.
Fílẹ̀ kó tó tú.
Kó tó tú.
واذكر ذنوبك.
Máa rántí ẹ̀ṣẹ̀ rẹ̀.
Máa rántí ẹ̀ṣẹ̀ rẹ.
وابكها يا مذنب.
Yá mùdìníbù, yá mùdìníbù, udhkur dunubak wabkiha. Wọ́n máa sunkún lórí ẹ̀ṣẹ̀ rẹ̀.
Máa sunkún lórí ẹ̀ṣẹ̀.
واذكر ذنوبك وابكها يا مذنب.
Sunkún lórí ẹ̀ṣẹ̀ rẹ̀. Alibuka wàlẹ̀ dùnú.
Allah.
Ẹ máa rántí ẹ̀ṣẹ̀ yẹn, máa banújẹ́.
Ẹ máa banújẹ́.
Ọmọ tó ní fẹ́.
Tọ́ ní fẹ́.
Tó ní fẹ́.
Tọ́ ní fẹ́.
Ó sì sọ ẹ́ńjìnì lórí 10 kalẹ̀ fún ọ.
Ah, ah.
Tí ìsẹ́ńjìnì mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọlọ́mọ tó sì tún tàn án.
Tọ́ ń tàn.
Crankshaft tiẹ̀ wọ́n ṣe ń kọ́ tiẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ni wọ́n ń gé ìfúnni ń gé o.
Náà ń gé. Allah.
Abẹ́ ni ń ti abẹ́ bọ̀.
Allah.
Nẹ́sà ń ṣe lọ.
Bẹ̀rù Ọlọ́run.
Ó wá yá ọ ní gbogbo ibi tí mo dé wọn là lè fẹ́ra wa.
Wọ́n là bára wa mu.
Nǹkan sí ọ.
Allahu akbar.
Ló wá dọjọ́ alẹ́.
Ó dọjọ́ alẹ́.
Ẹ̀yin wá níyàwó yín nà ẹnìkan ò ní bá yẹn sunkún pa. Ẹ̀san lókè òun.
Ẹ̀san ló ké.
Tẹ́ ẹ bá fẹ́ àjàǹpàkò lẹ́ padà fẹ́.
Bẹ́ẹ̀ni.
Pàpàǹdàgì tí sórí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọkọ yóò fẹ́ pa yín.
Àwọn àjàǹpàkò.
Àjàǹpàkò.
Àwọn
Àjàǹpàkò. Ọ̀ọ́ni tí sọ̀rọ̀ báyìí yóò fi odó lé ọ ní etí ni.
Bẹ́ẹ̀ni. Ọ̀ọ́rù stool.
Ọgbẹ́ lórí ọkùnrin ọkàwé òkè yóò ná. Àṣé kéèyàn máa rántí tó ṣe lọ kó wa máa bẹ̀rù pé hey, bẹ́sàn bá dé sí ìrọ́nà kọjá láyé báyìí.
Hey. Ntẹ̀yàn ṣe.
خلي الذنوب صغيرها وكبيرها ذاك التقى.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
La yadiri ma yanzilu bihi sa'atan ba'da sa'a.
Allah.
La yadiri ma yanzilu bihi sa'atan ba'da sa'a. Nínú tó gbọdọ̀ báyàn.
Tó gbọ́dọ̀ báyàn.
Waziri mi, waziri òdodo.
Bẹ́ẹ̀ ni.
Ọ gbọ́dọ̀ máa ronú pé wákàtí kan sísìn.
Sísìn.
Kí ni ó ṣe mí?
Kí ni ó ṣe mí?
Ṣé màá bẹ láyé?
Ṣé máa bẹ?
Sápá yóò sì wà níbẹ̀.
Ṣé yóò wà ń bẹ́ẹ̀?
Ẹ̀wọ̀n ẹni tó kí a lórí ọ̀kadà, mò ń lówó dé kábọ̀, ó dé lóòótọ́, wọn gé apá rẹ̀ ni.
Wọ́n gé apá ẹ̀ ní.
Ọ̀kadà lọ sùrùrù, wọn ní kó má kó bá kejì ẹja gé.
Ẹja gé.
Ṣé bóun ló kí a ní ìṣẹ́jú 15 sísìn?
Allah.
Kí ló dé tí ò má pa wálé mọ́?
Kí ló dé tí ò bá wálé mọ́?
Ká máa ronú.
Ká máa ronú bẹ́ẹ̀.
Kí ni yóò padà ṣẹlẹ̀ sí wa?
Kí ni ó ṣẹlẹ̀ sí
Sáà ba'da sáà.
Allah.
Ah, èmi ń ronú Ọlọ́run o.
Bẹ́ẹ̀ ni.
Ta ló mọ ohun tí ó ṣẹlẹ̀?
Ta ló mọ̀ ọ́?
خلي ذنوب صغيرها وكبيرها ذاك التقى.
Jàmá.
Jàmá.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Yakhafu min ibhamil akibati la yadri ma yukhtamu la. Bàbá wa kọ́.
Náà.
Kéèyàn ó máa bẹ̀rù.
Kéèyàn máa bẹ̀rù.
Ẹ gbọ́.
Náà.
Níbi kíni?
Náà.
Ẹni níbi kíni, jàmá?
Níbi kíni?
Níbi àtúbọ̀tán.
Àtúbọ̀tán.
ليس يدري.
Bàtúbọ̀tán bá dé.
Tó bá dé.
ولا المنجم يدري.
Ẹ dákun, ẹ tẹ̀lé mi.
Ẹ tẹ̀lé bàbá.
أي يوم يكون آخر عمري.
Ayé ya omi. Ẹ wá wí.
أي يوم
Ẹ mọ́lẹ̀ o.
يكون آخر عمري.
Bó o lọ wí.
ليس أدري.
Àfa kan máa sunkún ká.
Wọ́n sunkún tiẹ̀.
Àwọn aráàlú wa pé dúró, kí ló ló tọ̀ yìí rẹ̀ ní nígbà kankan.
ليس أدري ولا المنجم يدري.
La ilaha illallah.
أي يوم
Ẹ dákun, ẹ tẹ̀lé mi ní.
يكون آخر عمري.
Ó ní kò yé mi.
Kò yé mi.
Ǹjẹ́ ò ní parí ayé mi?
Ìjọ ní parí ayé mi.
أي يوم
Bó o ní ṣe parí ayé mi?
Bó o ní ṣe parí ẹ̀.
يكون آخر عمري.
Jàmá.
Náà.
Ẹlòmíì ń lo yáàyì láàárọ̀, ó lo yáàyì lọ́sàn-án.
Ó lò ó.
Yáàgọ̀ ló lò kẹ́yìn ayé.
Allah.
Ẹ̀ ń tẹ́ wá wá sí mi, ẹ gbọ́ pẹ̀lú ọkàn bẹ̀rù Ọlọ́run. Ẹ má lẹ́mi pé à ń lọ sóò ní wá sí.
Ẹ má lẹ́mi bẹ́ẹ̀.
Ẹ lẹ́mi pé yéè.
Yéè.
Bó o ní parí ayé mi sí.
Bó ní parí ayé mi
ليس أدري ولا المنجم يدري.
Mọ̀búrúk.
Náà.
Èmi tí ń sọ̀rọ̀ yìí gan, wọ́n bẹ́ẹ̀ náà lórí àtúbọ̀tán ni.
الله.
Jàmá, ayé yìí à.
Bẹ́ẹ̀ ni.
الحمد لله.
La ilaha illallah.
أي يوم
Kí ni ń ṣe wọ́?
Kí ni ń ṣe ọ́?
Gbogbo bàjẹ́ lọ ń ṣe.
Lọ ń ṣe.
Ọ̀nyọ́ bá ti di ọkọ̀ ọlọ́kọ̀.
Ọ̀ ń yọ.
Wọn náà lọ jí táyà tú.
Lọ jí tú.
Wọ́n indomie ọkọ̀ mẹkáníìkì ọyọ́.
Ìwọ lọ yọ. Ìwọ lọ gbẹ́ran sárì.
Jáàkì. Ọ̀pàrọ̀ plọ́ọ̀gì.
Ọ̀pàrọ̀ plọ́ọ̀gì.
Èsì ọwọ́.
Èsì ọwọ́.
Ọ̀tọ̀ ní gítà gbowó ẹ̀, ọ̀tọ̀ lẹ́tọ̀ fi kàga.
Ọ̀tọ̀ lèyí tó fi kàga.
Lẹ́yìn sà.
ليس أدري.
Bó lọ́ọ́ parí ẹ̀ sí.
Bó lọ parí ẹ̀ sí.
ولا المنجم يدري.
Ọlọ́kadà.
Ọlọ́kadà.
Tó gbìyànjú lọ́nà igbó tí wọ́n lọ gba báàgì ẹ̀ tí wọ́n gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ tí wọ́n tún rẹ́ẹ̀pù ẹ̀.
Tán rẹ́pù ẹ̀. Afata rẹ̀ lójú.
Atakurubusu wọ́n kù sí lójú kò rí nàmá.
Kò rí nàmá.
Lẹ́yìn.
ليس أدري ولا الإم
Dá mi lóhùn, kí lè tó sùn ká tó sùn lónìí?
Ká tó sùn lónìí.
Bólọ́mọ̀ tó bàrà rẹ̀.
Olọ́mọ tó bá rẹ̀.
Àṣà ti sùn báyìí.
Bẹ́ẹ̀ni.
Bólọ́mọ̀ tá a sùn.
أي يوم
Bólọ́mọ̀ tá a sùn.
يكون آخر عمري.
Tó a ti mú ọkùnrin lọ létí ìyá àti bàbá rẹ̀ gbowó, ọ̀sìn lọ́ọ̀fẹ́ mọ́.
Ọlọ́ọ̀fẹ́ mọ́. Wọ́n bí ọlọ́gbà.
Ọmọláyà.
Ọláyà.
Ó ní kí ni o fẹ́ ṣe? Ah. Gbogbo ọjọ́ tó ń bá ń dan tó da ní òmò yẹ.
Allah. Tọrọ iye nìkan sá.
Ó yẹ.
Ọjẹ́.
Owó tó yẹ kó sanjọ́ fún ìyá rẹ̀, ìyá rẹ̀ lè sìn.
Ìyá rẹ̀ ló sìn.
Àti bàbá rẹ̀ tí wọ́n sọ àràmù lọ yídì.
Bẹ́ẹ̀ni.
ليس أدري.
Waziri.
ولا المنجم يدري.
Kódà ẹni tí ń wọ́ra wò lè mà.
Wọn ò lè mọ̀.
أي يوم يكون آخر عمري.
Ẹgbàá lẹ́nu ẹ̀.
أي يوم يكون آخر عمري.
Lẹ́yìn sà àdìrí.
ليس أدري.
Èmi ò mọ̀.
ولا المنجم يدري.
Ẹni tí máa wo nǹkan ò lè mọ̀.
Àwọn nǹkan.
أي يوم
Jẹ̀mọ́ wọn ò lè tójú bọ kádàrá.
Wọn ò lè tójú bọ̀.
يكون آخر عمري.
Ẹlòmíràn rìn káàkiri ayé nísìn.
Rìn káàkiri.
Wọ́n sì tì ní kẹ̀kẹ́ kan yìí ni.
Allah. Allah. Allah.
Ẹlòmíràn wọṣọ lọ́ba ẹ̀ tí ń yín agbádá.
Tí ń yín agbádá.
Tí wọ́n lọ gíní rẹ̀ tí ó sì tọ̀lé à yóò sì ya wèrè kan yà ayé ni.
Allah. Allah.
Òhò ní òní gbogbo ọ̀fà bó ṣe tó yìí.
Allah. Allah.
Bó o lọ wí.
ليس أدري ولا المنجم يدري.
Ẹlòmíín ṣe gáì.
Ṣe gáì.
Gbogbo àdúgbò ló ṣe. Àdúgbò náà ní ti ń tọrọ bára.
Ní ti ń tọrọ bára. Allah. Allah.
Bẹ́ẹ̀ bá ń gbọ́ wá sí lóòótọ́ òní nìyí mọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tó ń káàkiri kí wọ́n sọ ibi tó parí ayé rẹ̀ sí fún ọ.
Allah.
Bó o lọ ṣe parí ẹ̀ ta ló yé.
Parí ẹ̀ ta ló yé.
Ìwọ lọ sì wá gbọ́ràn.
Ìwọ lọ gbọ́rọ̀ yìí.
Má jẹ́ ń tàn ọ́.
Náà.
Ayé padà disappoint yẹ.
Allah.
Ibi tó fojú sí ọ ní bámọ́nú ayé.
Bámọ́ o.
Ayé burú.
Ó burú púpọ̀.
Ayé burú.
Yóò gé ọ légèé ni.
Ayé burú.
أي يوم يكون آخر عمري.
Ayé burú. Abdullahi tabali dari.
تبا لدار لا يدوم نعيمها.
Wọ́n sì lù ha.
ومشيدها عما قليل يخرب.
Jama.
Náà.
Ìwọ ọ̀dọ́ tó wà ń bíbí ra rẹ̀.
Tọ́ wà ń bí bíra ẹ.
Ajímọ̀ ló tàná ni ọ́.
Náà.
Ó lè dọ̀là kọ́dí aláṣọ kan bí àparò.
Allah.
تبا لدار
Ẹ̀yin ọmọ gẹ́tì wọn bí ẹni náà.
Náà.
Ẹrù tẹ̀ ní lè gbé ẹ má gbé.
Ẹ má gbé.
Bẹ́ẹ̀ bá lọ di ẹrù tẹ̀ ní lè gbé.
Ẹ bá dì í.
Gbogbo ọkùnrin kọ́ ni o. Gbogbo ọkùnrin kọ́ o. Ìwọ táyà rẹ ò láyé rìn gbogbo yẹn ló lè sùn lé ọ. Ẹlòmíì ò sùn lé ọ báyìí ọ ní tamọ́tò fi kú bá wọn.
Allah.
Lọ́mọ tí wọ́n ti fèpè sí kú ńlé. Àyà rẹ kò sẹ́ni tí ò lè sùn lé. Kí lọ fẹ́ rà fẹ́ rà ju fóònù lọ ni.
Àbí?
Èlò fóònù nú ayé rẹ.
Èlò fóònù nú ayé ẹ.
Ta ni ń pè ọ́ gan bí ìbá sakọ tó dáyé?
Ta ni ń pè ọ́?
Kí ni ń ṣe lórí fóònù rẹ? Ọ̀ fi pawó rí ọ̀ fi tajà. Bó o lọ wí.
تبا لدار
Yóò bá kú pé sọ fíù sí.
لا يدوم نعيمها.
Láyàdú múna ìmú ha.
لا يدوم نعيمها.
Tọ́ tún ké bẹ́ẹ̀ lẹ́yìn tálẹ̀ ń bàdàn ní jánẹ́sì mọ́.
ومشيدها.
Bẹ́ẹ̀ náà jí àgbà ṣe kọ́ èmi mo ṣe kọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Láyàdú múna ìmú ha.
Rárá o.
تبا لدار
Ọmọ gbọ́dọ̀ jọ bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
لا يدوم نعيمها.
Báwa ti ké nà. Wọ́n mọ̀ sí wọ́n mọ̀ sí.
ومشيدها عما قليل يخرب.
Jàmá.
Jama.
Ẹ dá mi lóhùn.
Náà.
Bó la parí ayé sí.
Kò lá parí ẹ̀ sí.
Ayé.
Ayé yìí.
Ayé.
Ayé.
Ẹ tẹ̀lé mi.
Naam.
Ẹ̀dá láyé Mabruk.
Ẹ̀dá láyé.
Àmójú rẹ báyìí.
Àmújẹ.
Ibi agbárí ló wà.
Ibi agbárí ló wà.
Ayé wa bí ọmọ kan.
Ó bí ọmọ kan.
Ẹ gbọ́ mi.
Naam.
Ẹ gbọ́ Waziri ó bímọ kan. Ẹ gbọ́ Imam mi.
Ó bímọ kan. Naam.
Ọmọ wa sọnù.
Ó sọnù mọ́ ọ lọ́wọ́.
Ọmọ ayé ṣe kí ni?
Ó sọnù mọ́ ọ lọ́wọ́.
Tí bá sẹ pé òkè lórí rẹ wà.
Òkè lójú rẹ wà.
Wọ́n á ń ṣe báyìí.
Yóò máa wá Tó fọwọ́ kẹ́nìkan Yóò gbé báyìí.
Tó wá tó wá fọ́ kẹ́nìkan báyìí. Yóò rò pọ̀ ọmọ òun ni yóò máa gbé báyìí. Tó bá ti gbé dókè báyìí.
Tó gbé dókè báyìí.
Tó pé èyí ìsọmọ mi.
Ọjọ́ mọ́ mi yóò kàn jùlẹ̀ ni. Ó wà lórí pé ń wọ́ ọmọ rẹ̀ dì sí.
Ń wá ká o.
Ẹ̀yin tọkùnrin ń to bàtà jọ sílé yín, ayé ń gbé sókè lọ́rùn.
À ń gbé sókè lọ́ni o.
Ah, obìnrin mi yúnra.
Ó Yìí jẹyin.
A ní ìyín jẹ yín. Bàbá balẹ̀ bá kọ́kọ́ yóò sì máa wẹ̀yìn ká.
Yóò máa wà ká a ní jẹ̀gbín.
Ìgbín kò tí ì wọlé fa.
Ẹ.
Ẹ sakọ nímọ̀ ibi tẹ́ ẹ dùn mọ́ nù.
Ẹ.
Aṣọ fọkùnrin ní 1:30 lóru, mo fẹ́ mu mọ́ọ̀tì àti mílíkì.
Ìjẹ ṣàwámà ó tí ó mọ̀ ọ́ pè.
Bó ló ṣe pé?
Jẹ ṣàwámà.
Kò mọ̀ pé ló bá wà lọ fún un. Ọ̀ ń ṣera rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Sakọ níwọ̀n.
Sakọ níwọ̀n.
Ìwọ ọkùnrin náà sakọ níwọ̀n.
Wọ́n náà sakọ níwọ̀n.
Torí ọmọ ibi tó parí ẹ̀ sí. Ẹ sì dá mi lóhùn, ẹ lè kọ̀ béèrè wá lọ́la.
Ẹ lè kọ́ wá.
Pọ̀ tí wọ́n ibi tó parí tiẹ̀ sí. Àwa àmọ̀ bóyá ọmọ àbọ̀ ọmọ.
Bóyá ọmọ àbọ̀ mọ́.
Ẹlòmíì parí tiẹ̀ sẹ́wọ̀n.
Allah.
Sótà àbí òtán?
Sótán.
Alágídí ibú ẹ̀wọ̀n náà ni ó kú sí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tí ò tọ́rọ̀, ó ti gbé odó, ó là á mọ̀yàn lórí.
Làmọ́yàn á lò.
Bí eré bí eré hàn, ẹ̀jẹ̀ kan dà ní mọ́tò ní. Ó lọ́nu.
Ó lọ́nu.
Ó lọlẹ̀, èyí ń kúnu.
Àní ọ̀rọ̀ pé ń bọ̀ sí ẹni.
Yóò máa ta ń pa dídé.
Ìdílé.
Ẹni ó ti kú.
Ọ ti pààyàn.
Wọn ò ní ṣèwé ẹ̀wọ̀n rẹ̀ straight ọ̀dà ni.
Bẹ́ẹ̀ ni.
Kò láǹ yálé ẹjọ́ òmù àrán straight.
Allah.
Jama.
Jama.
Àìmọ̀bí tá a parí ẹsẹ̀ ẹjẹ́ àjòkó jẹ́jẹ́.
Ká jòkó jẹ́jẹ́.
Ká má ṣe làwùlàwù.
Ká má ṣe làwùlàwù.
Ẹ má jẹ́ kí ní kankan ó gùn á. Gbogbo tí gun ni ó lè dúró lójijì.
Ó lè dúró lójijì.
Àbí kó dì parí kó dàrú.
Kó dàrú. Allahu akbar.
Burúkú a máa bẹ Ọlọ́run lórí kó dá a kalẹ̀ ni.
Kó dá kalẹ̀ ni.
Tó bá kalẹ̀ kó tún wá kalẹ̀ kó mọ́júmọ́.
Kó májúmọ́.
Èmi ní fàárí rẹ.
Kí ni fáàrí wa?
Àmọ́ ẹni tó ti gun ọkọ̀, kò síbi tí ò gun ọkọ̀ dé láyé.
Kò sí.
Síbẹ̀ ó fẹsẹ̀ rìn kẹ́yìn ayé rẹ ni.
Kẹ́yìn ayé ẹ̀ ni. Allah.
Máa fi hayati.
ما في الحياة بقاء.
Gbọ́dọ̀ kó tíra yẹn sí.
ما في الحياة ثبوت، نبني البيوت وحتما تخرب تلك البيوت.
Bẹ́ẹ̀ ni. Bí n ṣe ń wo èrò alẹ́ ṣé 1,000 kárí báyìí?
Yóò kárí.
Bó o lọ rí.
يموت كل البرايا، سبحان من لا يموت.
Fún ọ̀bùrúkọ ọ̀rẹ́ mi lẹ́yọ̀ kan.
Ẹ̀fọ́ rẹ̀.
Bó o lọ wí.
Bàbá
ما في الحياة بقاء.
Fún waziri mi lẹ́yọ̀ kan.
ما في الحياة ثبوت.
Wo fún waziri lẹ́yọ̀ kan wàṣọ kan.
نبني البيوت وحتما
Fún gọ̀ǹbẹ̀.
A ní ọkùnrin gọ́ọ̀mẹ̀.
تخرب تلك البيوت.
Fún ọmọ ọba òdodo.
Ọmọọba
Yóò tún wá jí lóru, yóò wá tún wá yípo sáìtì mi pẹ̀lú pọ̀pá lọ́wọ́ ọ̀ní sìrìn.
يموت كل البرايا.
Fún ìmáàmù lẹ́yọ̀ kan.
سبحان من لا يموت.
Àti bàbá àti bàbá túwó ráìsì.
Kọ̀pẹ́.
يموت كل البرايا.
Imam Abdulmajid ń kí ọ. Imam Abdulmajid. Bó lọ wí.
يموت كل البرايا، سبحان من لا يموت.
Mọ̀kámà 12 tọ́lọ̀ mú ànábì gùn.
Tó mú gùn.
Sàmá fọ́ọ̀kọ̀.
سما فوق.
Gbé fún ọmọ rẹ ọ̀lẹ́ nàrọ̀ ń tiẹ̀ sàmá.
سما فوق كل سبع تلبية النداء.
Ṣé mo rán níyàn?
رأى ربه.
Wọ́n tí ń bá ní ọ̀sẹ̀ ọ̀gbọ́dọ̀ ṣe.
بالعين عين محمد.
Lọ́jọ́ kó síbẹ̀ yẹn bó lọ wí.
سما فوق كل سبع تلبية النداء. رأى ربه بالعين عين محمد.
Kò sẹ́ni tí ò ní rí, mo fẹ́ kà ní.
Bàbá fẹ́ kà á ná.
Pẹ́ nìkan ò ní rí o.
Ẹ gbàgbé ẹ̀.
Ṣùgbọ́n tó o bá léèyàn ń dalẹ̀ tó lè photocopy rẹ̀ fún, mo yọ̀ǹda kọ́ sí.
Bàbá yọ̀ǹda.
Kódà mo ti ní kí wọ́n tẹ̀ sórí atẹ́gùn nísìn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn ti ń gbọ́ mi káàkiri ayé kó jàǹfààní fáwọn náà.
Ó jẹ́ àǹfààní fáwọn náà.
Wọ́n ti ń tẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn.
Bẹ́ẹ̀ni.
Torí àkàn pè láti Manchester, wọ́n mẹ́sẹ̀gì mi pé bó o làwọn ṣe fẹ́ rí àdúrà yìí jàǹfààní.
Bóun náà ṣe fẹ́ Bàbá ní yóò tẹ̀ wọ́n lọ́wọ́.
Mo ní yóò tẹ̀yìn lọ́wọ́ lálẹ́. Bẹ́ẹ̀ ni arákùnrin kan láti Ọmọnìyí.
Abdulmajid Ọmọnìyí. Láti Scotland.
Láti Scotland.
Scotland.
Ìgbà táwa ànáǹsì lánàá pé wáàsí kí lóò máa fi maintain ẹ̀ lónìí, ó sì fún wa ní ₦100,000. Ọlọ́mọdé ó tòsí.
Àmín.
Bó lọ wí.
سما فوق كل سبع
100,000.
النداء.
Ẹni pé kò sí náà níbẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ni.
Ara ẹ̀ láti rà.
رأى ربه.
Bẹ́ẹ̀ àwa ẹsẹ̀ nàkúnà.
Bẹ́ẹ̀ni.
بالعين عين محمد.
Afẹ́ kó gbalada.
رأى ربه.
Àwọn wọ́yà kan bẹ tá a ti rà lánàá, a tún ti rà lónìí.
Àti rà lẹ́nu.
بالعين عين محمد.
Olùwọ́ náà ń gbọ́ òun. Ẹ̀yin náà tiẹ̀ tún nǹkan wò.
Ẹ tún nǹkan wò.
À ń gbádùn ẹ̀, à ń gbádùn ẹ̀. Kíní kan lẹ́sìn fọlọ́n tí ó dùn mọ́ lọ.
Tó dùn mọ́ Ọlọ́run.
سما فوق كل سبع تلبية النداء.
Subahana rabbiyal a'la, ẹ wí tẹ̀lé mi.
سبحان ربي الأعلى.
Ẹ sọ bẹ́ẹ̀.
سبحان ربي الأعلى.
Ẹlẹ́ẹ̀kejì, subahana Alimi sirri.
سبحان عالم السر.
Allahu akbar, mo lọ wí.
سما فوق كل سبع تلبية النداء. رأى ربه بالعين عين محمد.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Subahana man huwa qa'imun wí.
سبحان من هو قائم.
La yalihu.
لا يلهو.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹlẹ́ẹ̀kẹrin.
سما فوق كل سبع.
Subahana rafi'il a'la.
سبحان رفيع الأعلى. سما فوق كل سبع تلبية.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
Subahana man huwa daim.
سبحان من هو دائم.
La yasihu.
لا يسهو. سما فوق كل سبع تلبية النداء.
Ẹlẹ́ẹ̀kẹfà.
Ẹlẹ́ẹ̀kẹfà.
Subahana man huwa
سبحان من هو غني.
ganiyun. La yaftakir.
لا يفتقر. سما فوق كل سبع.
Ẹlẹ́ẹ̀keje.
نعم.
Subahana al-alimi al-karim.
سبحان العالم الكريم.
Ẹlẹ́ẹ̀kẹjọ, mo lọ wí.
سما فوق كل سبع.
Subahana dhil arshil azim.
سبحان ذي العرش العظيم. سما فوق كل سبع.
Ẹlẹ́ẹ̀kẹsàn. Subahana rabbil izzati amma yasifun.
سبحان رب العزة عما يصفون.
Ẹlẹ́ẹ̀kẹwàá.
Ẹlẹ́ẹ̀kẹwàá.
Subahana dhil mulki wal malakut.
سبحان ذي الملك والملكوت.
Ẹlẹ́ẹ̀kọkànlá, sàmá.
Ẹlẹ́ẹ̀kọkànlá.
سما فوق كل سبع تلبية النداء.
Subahanallahi wa bihamdihi.
سبحان الله وبحمده.
Ẹlẹ́ẹ̀kejìlá.
Ẹlẹ́ẹ̀kejìlá.
Subahana rabbiyal azim.
سبحان ربي العظيم.
Wa bihamdihi.
وبحمده.
Ẹlẹ́ẹ̀kejìlá nù.
Ẹlẹ́ẹ̀kejìlá nù.
Àwa máa pín bá a ti wá pín ní òye mi lálẹ́. Ẹ pín òye wa gbà fọmọ sẹ̀rífù díẹ̀, ó lóun pín ipò àdúgbò ń bẹ̀ gírí onímọ̀ bó lọ wí jèrè.
رأى ربه بالعين عين محمد رأى ربه.
Ọmọ àfáà ni. Ìwọ tó ń pe sẹ̀rífù ní bọ̀bọ̀ yẹn, ọmọ tó ń ṣe ọmọ rẹ nìyẹn.
Bọ̀bọ̀ yẹn. Ọmọ rẹ nìyẹn.
Mélòó lọ ìṣàgbélé yìí ẹ ń jẹ́ sọmọge ni bàbá ọmọge lòun náà bò lọ wíjèrè.
Sọrí pé kì í ṣe bọ̀bọ̀.
فوق كل سبع تلبية النداء.
Wọ́n lọ fún Costco bàbá rẹ wọ́n lọ rí.
رأى ربه.
Èyí tí mo gbá mú gẹ́gẹ́ mo fún wọn.
بالعين عين محمد.
Bá a ṣe pin ní òye mi fa.
رأى ربه.
Ẹ̀yin ọkùnrin tẹ gìrì pa sẹ́ẹ̀ ní taari wa ṣubú.
Sẹ́ẹ̀ ní tari wa ṣubú.
Ẹ jẹ́ mọ ẹ màbúrúkú ní ẹsẹ̀ o. Wọ́n ní táìmù wo là á máa ṣe.
Táìmù wo là á máa ṣe?
Wọ́n tún fi ń dájú ìwọ tó náà ń bá sọ pé kọ́ láàyè.
Kọ́ láàyè.
Tó bá yẹn náfìlà rẹ tán lóru.
Lóru.
Máa ṣe é.
Máa ṣe.
Táwọn fi parí báyìí.
Táwọn yóò fi parí.
Àmọ́ táwọn ẹ bá parí.
Tó bá parí.
Kò sásìkò tó lè ṣe.
Kò sásìkò tó lè ṣe.
رأى ربه.
Mọ́kànlá mọ́kànlá ni.
Mọ́kànlá.
بالعين عين محمد.
Sọfí ìwà ní àyè tó lọ ìwọ gírì pàǹtí ẹ ẹfun ẹkọ fún kó lọ máa pin látẹ̀yìn wá.
رأى ربه.
Ṣé ẹ̀yin obìnrin ó ti kárí yín àbí?
Kárí bọ̀.
Kò kárí yín.
Yóò kárí.
Ọ̀rọ̀ bá o.
رأى ربه.
Bìlẹ̀ àyè.
بالعين عين محمد.
Àlìgáàsì sọ fẹ́ pín tiẹ̀ ni.
وقال له مولاه.
Ẹjọ́ ọkùnrin máa pín báyìí yóò kárí pẹ̀lú ògo Ọlọ́run.
أهلا ومرحبا.
Àmọ́ra. Ọkùnmọ̀ nǹkan pín tẹ́lẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Mú tiẹ̀ ń bẹ̀ bó lọ wẹ́.
يا بدي ويبي مصطفى يا محمد.
Wọ́n yìí bí. Mú lọ báyìí látẹ̀yìn báyìí. Kóyìn fún tíkè kọ́ á kó mi. Oya, kó mọ lọ báyìí.
على من عصى مختار.